L'argent est fini, tout a changé de côté, oh. Marie Bana, elle a changé de côté, oh.
Nàngẹ́rẹ́ nàngẹ́rẹ́ wá. Ọ̀dọ̀ Faransé la gbà wọlé lónìí. Ọkùnrin fóònù wọn ò fẹ́ gbára dúró. A tún ti káàbọ̀ sórí ètò wa o. Tẹ́ ẹ bá ń gbọ́ mi níbi gbogbo tẹ́ ẹ bá wà. A kú bójú ọjọ́ ṣe rí. Ṣálàáfíà lẹ́wà. Ọmọ ńkọ́, ọkọ ńkọ́, àyà ńkọ́. Àwọn alábàágbé pé àwọn aráalé ńkọ́ pẹ̀lú. Ẹ kú ojúmọ́. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Thank God it is Thursday. Mo rí yín o. Ìyá àdúrà Margaret Adétọ́lá. Mo rí yín, ẹ kú àbọ̀. Yes. Ọládẹ̀ǹdé orí òkè múrẹ́yìn náà o. Ẹ kú àbọ̀. Ee, Màmá Adétọ́lá wọn ní more progress. Amen. More progress in Jesus' name. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. A ti dé lórí ètò lónìí o. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Orí ètò Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ee, a gbádùn ara wa tó lónìí. Ẹ Màjẹ́ máa gbóhùn sókè. Màjẹ́ pàṣẹ lélẹ́yìí, ó ní Holy Spirit, ẹ̀mí mímọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Oguns, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín, Ṣọwọ́nyá rèé. Òní lọ́jọ́ Thursday, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2018. A tún ti dé o, a ti dé o, ẹ kú àbọ̀. Màjẹ́ pàṣẹ lélẹ́yìí, eléyìí ló pè ní Holy Spirit, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ látọ̀run, à ń retí rẹ o.
I saw humanity running helter skelter, but the kingdom of God is come. Prepare your mind, prepare your soul, your reward shall be on that day. Prepare your heart, prepare your soul, your reward shall be on that day. Those who sow with tears shall surely reap with joy on that day. When everybody say all kinds of things against you, your reward shall be on that day. And there will be no more sorrow, no more sorrow, no more weeping, no more weeping, no more crying, no more crying, no more pain. Oh, no more sorrow, no more sorrow, no more weeping, no more weeping, no more crying, no more crying, no more war.
Holy Spirit rèé o. Màjẹ́ pàṣẹ ni. Ẹ kú àbọ̀ sórí ètò Ruth Ọláìdé Adéjùmọ̀. Mo rí yín o. Ṣọwọ́ yá, ẹ kú àbọ̀. Ara ò lè dandan bí ṣẹwà, ẹ kú àbọ̀. Holy Spirit, come and take hold over the world. Kíkí pani kíka ni kíṣe ra ni léṣe kó dínkù. Holy Spirit. Sunny Adé bá a gbórí wọlé. King Sunny Adé lélẹ́yìí, bàbá onígìtá, Ruth Ọládé Adéjùmọ̀, Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́nyá, ẹ̀ ǹlẹ́ o. Mo ní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wá wọlé sórí ètò lórí èyíkéyìí nínú àwọn nọ́mbà tó wà lórí application wa, 443 410 2427, ẹ lè pè wọlé lórí ẹ̀. 443 760 8578, ẹ lè pè wọlé lórí yẹn náà. Ojú òpó wa wà ní ṣíṣílẹ̀.
Sisi méjì ní tàfàjì wọ́n ta ṣáwá. Ibi igi níbi wọlé wọ́n máa jó mọ́lọ́. Ibi igi níbi wọlé wọ́n máa jó mọ́lọ́. Mo lówó, mo lówó dá. Mo lòun dá wọn lẹ́yìn wá dákú gbọ́nrán àwa òjò mọ́lọ́.
Mo rí sisi méjì níta fàájì. Mo lọ́pọ̀ nínú yóò mọ ibi tí fàájì wà. Èkó ni ìta fàájì ń bẹ lẹ́kọ̀ọ́.
Mo ló ń dá wọn lẹ́yìn wá dákú gbọ́nrán.
Ṣá ti gbà pé ẹ̀jọ̀ mọ́lò. Jùjú lẹ ó fà, jùjú lẹ ó fà bọ̀ sí o.
Wọ́n ní jùjú la ó fàbọ̀ sí. Bẹ́ẹ̀ lọ sóko, bẹ́ẹ̀ lọ sódò, bẹ́ẹ̀ lọ sókè, bẹ́ẹ̀ lọ sísàlẹ̀. Wọ́n lórí jùjú lẹ́ ń bọ̀.
Orí sisi méjì ní kàfàjì. Wọ́n bá ṣá wa. Orí sisi méjì ní kàfàjì. Wọ́n bá ṣá wa. Bí igi níbi wọlé mọ́, wọ́n máa jó mọ́lò.
Ẹ tún káàbọ̀ sórí ètò wa o, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Ṣọwọ́ yàrá látòrí Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀ sórí ètò wa.
Mo lówó, mo lówó dá, mo ló ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nàgbọ̀nà àwa òjò mo lọ. Mo ló bá wọn o, mo ló bá wọn o, mo ló ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nàgbọ̀nà. Àwa ṣá ti gbà pé ẹ̀jọ̀ mo lò. Jùjú lẹ ó fà, jùjú lẹ ó fà bọ́ sí o.
Mo ní èyíkéyìí lẹ lè lọ́ọ̀kì lórí ẹ̀ o, lórí àwọn pages wa. A ní péèjì bàbá ló ń ta á. A ní Service Dayo Agbo Ọlá, yes. A ní Dayo Agbo Media Diamond. Bẹ́ẹ̀ náà la ní Dayo Agboola Radio TV. Ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin lẹ lè gbà wọlé. Bẹ́ẹ̀ bá ti wọlé, ẹ máa rí wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wẹ́mẹ́ni oko pàdí, wẹ́mẹ́ni oko, àjọ máa ṣẹlẹ̀ ní wẹ́mẹ́ni oko.
Wọ́n ní wẹ́mẹ́ni oko, àjọ máa ṣetán lónìí ní wẹ́mẹ́ni oko. Eh?
Wẹ́mẹ́ni oko pàdí, wẹ́mẹ́ni oko. Wẹ́mẹ́ni oko pàdí, wẹ́mẹ́ni oko, àjọ máa ṣẹlẹ̀ ní wẹ́mẹ́ni oko.
Mo gbà lẹ́nu sànní, mo gbé lóbe lọ́wọ́. Adéwálé Ọlọ́lá, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò bóò ni. Ẹ káàbọ̀, ṣọwọ́ ń yára. Philip Ọ̀ṣárè, mo rí yín o. Ẹ kú àbọ̀. Ẹnjìnì Ayọ̀dèjì Emmanuel, mo kí yín, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mò ń rí yín. Ẹ kú àbọ̀. Chief Commander Ebenezer Obey, ó ní mo lọ mọ́ wọn lọ́wọ́. Bàbá yẹn kọ́kọ́ lu afro wọlé, ó wá padà sórí jùjú. Ṣé lè náà yẹ kó máa pè ní afro jùjú àbí jùjú afro?
Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ o, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa.
Ó ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe ó wà lọ́wọ́ Olúwa. Èmi a máa wí pé ẹni tó bá ṣe rere kó máa ṣe rere, ìwọ tó bá ṣèkà jáwọ́ mẹ́ẹ̀. Àtòrè àtìkà ìkankan ìgbé o. Tóyìn Aspire, èmi gan fẹ́ aspire, mo fẹ́ lọ síwájú. Tóyìn Aspire, mo rí yín o, ẹ káàbọ̀ orí ètò wa náà lẹ́wà o, ṣọwọ́ yá. Dayọ̀ Agbọ́lá Rédíò TV láwa o, ẹ kú àbọ̀ Tóyìn Aspire.
Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, gbogbo bẹ́ẹ̀ ti ṣe ó wà lọ́wọ́ Olúwa. Ẹ̀dá ò fẹ́ kájẹ, kájẹ, kájẹ. Ẹ̀dá ò fẹ́ ká mú o. Ẹ̀dá ò fẹ́ ká ra mọ́tò ká kọ́lé. Ṣé ò sẹ́ni tó dùn mọ́ òbí òṣò Olúwa?
Àwọn authentic jùjú lẹ́ ń gbọ́ yìí, jùjú tí ò lábùlà. Adéwálé Ọlọ́lá, hello, I. Yeah. Hello, Ruth Ọládé Adéjùmọ̀, hello. Adéṣọlá Àjọbọ, ẹ kú àbọ̀, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣé ń gbádùn wa? Ẹ́ Chief Commander Ebenezer Obere, ó ní mo lọ mọ́ wọn lọ́wọ́, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ń ṣe ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ẹ gbọ́ àwọn ẹran bó ṣe ń pọ̀ bí èèyàn, ẹ gbọ́. Ṣé ẹ̀ ń gbọ́ arrangement? Òkú ẹran fọ̀hún tán wáyé àtẹ̀lé. Àwọn eléyìí wọ́n ti mọ secret orin, wọ́n ti mọ secret ìlú, wọ́n mọ̀ bọ́ ṣe ń já sí.
Wọ́n lè ṣeré lọ 4 hours non-stop. Ẹ pa àwọn ọmọ ọ̀sìn kọ́ wá kọrin, wọ́n ti kọrin ìṣẹ́jú 3, wọ́n dúró, ìṣẹ́jú 4 wọ́n dúró. Ẹgbẹ́ wọn eléyìí.
Àṣà ọ̀gbọ̀dọ̀ wọlé gbẹ́yẹlé èèwọ̀. Olúwa ló ṣaláàbò mi.
Kọ́lá wọlé Odúwálé, Kọ́lá wọlé Odúwálé, mo rí yín, ẹ kú àbọ̀. Àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé, èèwọ̀ ni.
Gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé èèwọ̀. Olúwa ló ṣaláàbò mi.
Mo kí yín lórí ètò wa o.
Èkúté onídúró dé lóko.
Ẹ̀yin tí a bá fẹ́ ṣe ìkéde, ẹ kàn sí mi lórí ètò. Bó jẹ́ ilé ìjọsìn lẹ́fẹ́ gbé wá, ẹ jẹ́ ká mọ̀. Bó jẹ́ business ní tẹ́ ń ṣe ni, ẹ jẹ́ ká mọ̀. Káàkiri ibikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáyé, ẹ lè get in touch pẹ̀lú wa. Ayé ti lu jára. Advert yín, ẹ send ẹ̀ sí wa lórí WhatsApp. Bẹ́ẹ̀ bá ní picture rẹ̀, ẹ send ẹ̀. Orí WhatsApp náà láti máa sọ̀rọ̀, láti máa gbowó ẹ̀rí.
Ojú kì í kó ṣe àìlà.
Ayélujára, ẹ máa yọ orí website wa o, ẹ máa máa ró tuntun tuntun tá à ń gbé síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí download application wa, ẹ lọ tààràtàrà, ẹ rè download ẹ̀.
Ó ṣeun o. Ó ṣeun. Jésù. Ó ṣe o. Jésù. Ó ṣe o. Jésù. Ó ṣe o. Jésù. Ó dúpẹ́ o. Jésù. Ó ṣe o. Jésù. Ó dúpẹ́ o. Jésù. Ó ṣe o. Jésù. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ó ṣeun o.
Hey, Mahogany Derosel. Mahogany Derosel, how are you doing? Yes, you are right on the show. This is Showoya right from Dayo Agboola Radio TV. Hey, Mahogany Derosel, welcome to the show. God bless you. Ẹ kú àbọ̀ o, arábìnrin Mahogany Derosel, igi làámọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ lédè Nàìjíríà, igi mahogany. Ẹ kú àbọ̀ o. I can see you. Yeah. Ẹgbọ́n mi lè yẹn bó ṣe ń lọ náà. Yeah. Omele bàtà nìyẹn. Mo ní ìgbádùn tí ń la wà ń bí fún lónìí o. Ó máa ṣá prápra, ó máa ṣẹlẹ̀ kẹjọ, ó máa látẹ́ bọ́gí ee. Bíbélì wípé ẹ tó fún aláìní, ó ṣe fún ara rẹ̀ ní o. Yorùbá ní tó o bá ṣoore, òrè adébáwọ̀ náà.
Bíbélì tún ní tó o bá gbin èso kan, méje ló máa wá. Ee, ta ni òbí rẹ ti ṣe lóore rí tó ṣe pé wọ́n ló wá jẹ oore yẹn? Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́. Bóyá bàbá yín ló ti ṣe nìkan lóore, lẹ́yìn kan wá wò pé, "Ah, ọmọ lágbájá rèé tó ṣe yín lóore." Ta ni mọ́mí ẹ ṣe lóore tó rẹ̀ yẹn wò pé, "Ah, ọmọ lágbájá lélẹ́yìí tó ṣe é lóore"? Ṣó ń ṣẹlẹ̀ sí yín rí? Ẹ jẹ́ á gbọ́. Yẹmí Yẹmí, Àwo tèmi láti London, ẹ kú àbọ̀ o.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ.
Ṣé wà? Ẹ káàbọ̀ sórí ètò wa.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ.
Ṣàfíà lẹ́wà, bàbá náà ń kọ́? Ẹ kú àbọ̀.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ o.
Ló lè ṣọ̀rẹ́ aráyé.
Mo ní ṣó ti ṣẹlẹ̀ sí yín rí kí òbí yín, yálà bàbá ni àbí màmá, káàdì iṣẹ́ nìkan lóore, kẹ́ni yẹn wá rí yín wá wò pé, "Ah, ọmọ lágbájá rèé," ó wá sàn yín lóore bẹ́ẹ̀ padà?
Ló lè ṣọ̀rẹ́ aráyé.
Ṣó ṣẹlẹ̀ sí yín rí? Ẹ jẹ́ á gbọ́.
Eré ló ní ìjà lọ́la. Ọ̀tá ló ní ọ̀rẹ́ lọ́la. Eré ló ní ìjà lọ́la. Ọ̀rẹ́ ló ní ọ̀tá lọ́la. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ o.
Ló lè ṣọ̀rẹ́ aráyé.
Bọ́lá Kẹ́hìndé, orí yín o.
Ló lè ṣọ̀rẹ́ aráyé.
Ẹ kú àbọ̀.
Bá kó yọ o.
Bọ́lá Kẹ́hìndé, ṣàfíà lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ sẹ́. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ sẹ́. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ sẹ́. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ o. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ o. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ sẹ́. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ o. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ o.
Ló lè ṣọ̀rẹ́ aráyé.
Tó o bá jẹun, wá bú ẹ. Bó o sì jẹun, wá bú ẹ. Tó o bá jẹun, wá bú ẹ. Bó o sì jẹun, wá bú ẹ. Bó o bá wọṣọ, wá Bó o sì wọṣọ, wá bú ẹ.
Ẹ̀yin ò rí pólè. Bó o jẹun, wàhálà.
Bó o sì wọṣọ, Tó o bá sanra,
Bó o jẹun, ìjàngbọ̀n. Bó o wọṣọ, wá bú ẹ. Bó o wọṣọ, wàhálà.
Bá lè koko, wá bú
Bó o sara, wá bú ẹ. Bó o pẹlẹbẹ, wá bú ẹ.
Bó o bá lè,
Bó o ga, wá bú ẹ. Bó o kúrú, wá bú ẹ. Bó o bá le, wá bú ẹ. Bó o sì le, wá bú ẹ. Wọ́n lẹ́ni Ọlọ́run bá kó yọ ló lè ṣọ̀rá aráyé.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ sẹ́. Àfẹ́ni tọ́lọ́run bá kó yọ sẹ́. Àfẹ́ni
Ẹ ṣé Ebenezer Obey. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ látọ̀dọ̀ lágbájá.
Bó o sì jẹun, wá bú ẹ. Bó o bá wọṣọ, wá bú ẹ. Bó o sì wọṣọ, wá bú ẹ.
Lágbájá leléyìí, ó pelé ní Never Far Away, Never Far Away. Ta ló yẹ pé tẹ́ ẹ bá jọ wà nulẹ̀, ó máa ń jájú mọ́ ni. Ń bọ̀ wá lọ fún bí ọjọ́ 2, ó wá rè kákò ẹ̀yìn nǹkan tó ní ń sọ nílé yìí.
Sí gbangba ìyàwó tọwọ́ òsì bọ̀ bẹ̀ sí gbangba.
Never Far Away lélẹ́yìí báyìí, ọlágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́. Bẹ́ẹ̀ bá gbọ́ sórí bóyá lọ́ngbà yẹn, ìyàwó rẹ̀ máa ń nag ẹ̀ mọ́, nagging woman, kó jájú mọ́, kó bí lọ́rọ̀, kó lè mọ́, kó ṣe báyìí, kó bí mọ́, ọkọ bá lọ. Ọjọ́ 2 péré ló wà ń ta o. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní ké, ló ń wá kiri, ló ń wá fóònù kiri. Ó lè náà far away.
All the good times that we shared together, baby. I cannot understand how we ever let things get so bad. Shouldn't have let you go.
Lágbájá rèé, I shouldn't have let you go. Never, never far away.
Baby, never knew how much I cared. Never knew. Wherever I go, wherever you are, baby, baby, you're never far away. You're always on my mind. Wherever I go, wherever you are,
Ibikíbi tí n bá lọ, ibikíbi tó bá wà,
baby, you're never far away.
Baby ò mọ̀ lọ jìnnàjìnnà.
You're always
Ojoojúmọ́ lòun wà lọ́kàn mi, èè túmọ̀ ẹnu.
Sí gbangba ìyàwó tọwọ́ sí gbọ́ bẹ́ẹ̀ sí gbangba
Ẹ mọ̀jọ́ kọ yín ó sá lọ tán kẹ́ ẹ̀ tó mọ̀ wá kiri o. Ọ̀kọ́ wọn lóde. Ee. Ẹ rèé béèrè lọ́wọ́ arábìnrin yóò sọ̀tàn fún yín.
All I see is your smile. I can feel it. Someday we'll be together again. I can't wait to see that day.
Ẹ máa gbóhùn yẹn bí agogo. Ee.
Be together again. Baby, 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 you and I.
Ìgbà tárábìnrin ń bá lágbájá kọrin, ee, gbogbo yín lẹ̀ kúrò lágbájá.
Yeah.
Ìgbà tọ́mọ bàbá mukọ́mukọ́ tó fẹ́yàwó tán, ee, arábìnrin ọ̀bá kọrin mọ́. Ìgbà lónígbà ń lò. Rẹ̀mí Hasan, mórí yín, ẹ kú àbọ̀ o. Ee, Bọ́lá Kẹ́hìndé, ẹ kú àbọ̀. Bọ́lá Wọlé Òdúwálé, mo kí yín. Magani Dọ́rọ́sẹ̀, welcome. Yẹmí Yẹmí, mo kí yín o. Ọ̀làdẹ́rù Tàdéjùmọ̀, mo kí yín. Margaret Adétọ́lá, mo kẹ́yìn náà. Ee, Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Philip Ọ̀ṣáré, ẹ kú àbọ̀ o. Ayọ̀dèjì Emmanuel, ẹ kú àbọ̀. Ee, ó ga ó rèé.
You are, baby, baby, you're never far away. You're always on my mind. Baby, baby, you're never far away. You're always on my mind.
Arábìnrin kọrin tẹ̀gàn ní ẹ̀, ó kọrin tẹ̀gàn ní ẹ̀. Gbogbo orin lágbájá, arábìnrin kó ó kó ipa ń bẹ̀. Wọ́n wá gbé rúmọ́ọ̀sì, wọ́n ní wọ́n fẹ́ra wọn. Nígbà lágbájá níyàwó tán, arábìnrin gbẹ́sẹ̀ sọ̀rọ̀. Ẹ bá gbórin lágbájá, ẹ̀ gbọ́rọ̀ àwọn bọ́ọ̀sì ń bẹ̀ mọ́. Ayé ọmọ àyè yé yé yé.
Wherever
Lágbájá náà ló wọlé yìí.
Mọ̀ ṣe ṣàkàrà fún mi, ṣàkàrà olóòṣè mi.
You better mind yourself, oh, mind yourself, oh boy. No do gra for me. No do gra for me.
Má ṣàkàrà mi o, má ṣàkàrà mi. Ee, ṣọ́ra, má ṣàkàrà mi, má ṣe gàràgàrà sí mi. Wetin you dey fumble?
You dey fumble.
I dey look, I no talk.
You dey shout.
I dey scare, I no talk.
You dey spray.
I dey look, I no talk.
Spray your mouth anyhow.
I dey swear, I no fear.
You dey yarn no
I dey look, I no talk.
You dey demo.
I dey swear, I no fear.
Like a kung fu.
I dey look, I no talk.
You just dey mess up anyhow. You dey jump up and down like Jangirofa. I dey cry make I no vex, make we no fight gidigbo.
But if you try me and I vex, your mama no go know you again. No do, no do, no do gra gra for me. Ọ̀làgbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ náà nìyẹn. Ee, obìnrin tí mo sọ̀rọ̀ yìí, ó kópa ribiribi nínú orin eléyìí náà. Tẹ́ ẹ bá wo fídíò ẹ̀, máa rí bẹ́ẹ̀. Má ṣe gìràgìrà sí mi.
Mind yourself.
Mo ní ojú òpó wa méjèèjì ti ṣí sílẹ̀ o. Tẹ́ ẹ bá fẹ́ pè wá wọlé nígbàkúgbà, tẹ́ ẹ bá lọ sórí application wa, ẹ máa bá wọn fóònù nọ́mbà méjèèjì yẹn ń bẹ̀: 443-410-2427 àti 443-760-8587. Ẹ lọ síbẹ̀, ẹ fi +1 síwájú ẹ̀ kẹ́ ẹ fi pè wá. Ẹ tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ má bìnrin kan wájú ẹ pé ó ń bọ̀ lórí ètò straight ni. Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀ Fẹ̀mọ́là Kásítà 001, Ọ̀túnba 001, ẹ kú àbọ̀ sórí ètò. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé, ó ní no do gragra for me.
Tóní Tẹ̀túlà lélẹ́yìí, ó ní my heart go jìgìjìgì gbamgbam. Hey. My heart go jìgìjìgì gbamgbam.
What if you fẹ́ sí mi lẹ́nu?
Set me on fire. Ẹ̀yin wo lẹ rántí orin yìí? Ó ti pẹ́, ayé ìgbà tí Tóní Tẹ̀túlà àti Idris Abdulkareem sáyẹ̀ fọ́ group wọn nìyẹn.
And if you fall for me right now, I will never let you down. Won't you come and test me now? Baby, go on me, oh. Mo máa fún ẹ láyé jẹ́ o, ìwọ ló wà lọ́kàn mi. If I see you far away, away.
My heart go jìgìjìgì gbamgbam.
What if you fẹ́ sí mi lẹ́nu?
You go set me on fire.
Even if I dream of you at night.
My heart go jìgìjìgì gbamgbam.
Mo ti wó kí n má lọ.
Ayé Tinubu rèé o. Ìgbà yẹn bàbá ikọ̀ "You don hit my car" òyìnbó rẹpẹtẹ tẹ́ ẹ bá rántí. Ayé ìgbà tí Tinubu jẹ gómìnà nílùú Èkó, ìgbà yẹn lórí jáde.
Talking about your sweet body and the smell of your perfume. No contestant rárá o, ìwọ ni mo gbà nínú. If I see you far away, away.
My heart go jìgìjìgì gbamgbam.
What if you fẹ́ sí mi lẹ́nu?
You go set me on fire.
Even if I dream of you at night.
My heart go jìgìjìgì gbamgbam.
Mo ti wó kí n má lọ bẹ́ẹ̀ o.
Baby, come to my rescue.
I be thinking every day, every day that I pray.
Tósìn Àjàyí, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Tósìn Àjàyí, bò níṣẹ́ wa? Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yára o. Dayọ̀ Agbọ́lá Rédíò TV lẹ ti ń gbọ́ wa. Ẹ kú àbọ̀. Tóní Tẹ̀túlà ó ní my heart go jìgìjìgì gbangba.
You also promise that you make me feel alright. You look like an angel to me. I like the way you carry your body. And me, you smile at me right now. I will make that life and do. Talking about your sweet body and the smell of your perfume. No contestant rárá o, ìwọ ni mo gbà nínú. If I see you far away, away.
My heart go jìgìjìgì gbangba.
What if you ever see me lẹ́nu?
You go set me on fire.
Even if I dream of you at night.
My heart go jìgìjìgì gbangba.
Mo ti kú kí n má lọ bẹ́ẹ̀ o. Baby, come to my rescue.
Hey. Ẹ̀gbọ́n àwọn arrangement ayé gba yẹn òrè Tóní Tẹ̀túlà.
If I see you far away, away. My heart go jiggy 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 bam bam. What if you fẹ́ sí mi lẹ́nu? You go set me on fire. Even if I dream of you at night.
My heart go jiggy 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 bam bam.
Mo ti kú kí n má lọ bẹ́ẹ̀ o.
Baby, come to my rescue.
If I see you far away, away.
My heart go jiggy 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 bam bam.
What if you fẹ́ sí mi lẹ́nu?
You go set me on fire.
Even if I dream of you at night.
My heart go jiggy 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 bam bam.
Mo ti kú kí n má lọ bẹ́ẹ̀ o.
Zule Zu lórúkọ àwọn eléyìí. Zulezu. Ee.
Wọ́n kàn sí village wọn, wọ́n yọ wá lẹ́ẹ̀kan náà, wọ́n wá sẹ́kọ̀ọ́. Wọ́n ṣe rí pé wọ́n lè kọrin ìbílẹ̀ wọn rèé. Wọ́n kọrin ìbílẹ̀ yìí, ayé gbà á. Ìkànnì wọn mú gbómugbó ló fi ya wèrè. Zulezu àwọn rèé. Kazeem Adérẹ̀mí, mo kí yín o, ẹ kú àbọ̀ lórí ètò. Ẹ ṣọwọ́ yọ̀yẹ̀ rèé o. Na who dey enter mommy's house o? Zulezu rèé. Zulezu. Zulezu lélẹ́yìí o, Zulezu. Bá a gbé wálẹ̀ pẹ̀lú kéré wa ẹ ẹ̀jẹ̀ agbáyé fẹ́lẹ́ iná. Ọjà rèé, Ayéfẹ́lẹ́ ó gbóná. Ó yà wípé. Ọjà rèé, Ayéfẹ́lẹ́. Ó yá wípé. Ó yá. So lifted, so lifted, above all my enemies. I am lifted, so lifted, so lifted, above all my enemies. I am lifted, so lifted above all my enemies. Ẹ ìwọ kọ́, ó jẹ́ sọ tiẹ̀, Ayéfẹ́lẹ́ rèé, Yínká Ayéfẹ́lẹ́ MON ọjà.
Kábíyèsí o, ọba ìyanu. Kábíyèsí o, ọba ìyanu. Oore tó ṣe fún mi lẹ́rẹ̀, ọba ìyanu. Àtòrí tó ṣe fún mi lẹ́sẹ̀.
Kazeem Adérẹ̀mí, ẹ ṣé o. Wọ́n ní ayé gba tiẹ̀ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣé ẹ ń jọ ẹ̀ Ayéfẹ́lẹ́ rèé. Ọba ìyanu. Ẹ kí kábíyèsí o, ọba ìyanu.
Mo ní lórí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, àti kánú agbámi ètò. Yes, òní lọ́jọ́ Thursday, ọjọ́ 3 oṣù karùn-ún. Ẹ kí kábíyèsí ọba ìyanu tó ṣe mí lóore. Mo ti ṣoríire, ìròyìn ayọ̀ mi dé. Ọlámídé ní ẹ̀ní dúró, ẹ̀ní dúró de kí ni? Ọlámídé, kí ló tún mí ìbà wọn ní dúró? Ọlámídé rèé o. Ó ní wọn ní dúró, kí ni wọn ní dúró dè? Ẹ jẹ́ dúró.
Just like the first day of the year. I know God is like banging and I throw them in the air. Those are blue. In the blink of an eye, they disappear. The ones we be able, they try to make sound, but we Okay, alright.
Ọlámídé rèé. Bàdó.
Yeah, it's okay if you got my back, 'cause Almighty there. Mi ò lè sá lọ. Máa tàtọ̀ síbẹ̀, máa tún ta pọ́npọ́n tí ó gbèsè rẹ̀ bàbá tọ̀ síbẹ̀. Ẹni dúró. Ẹni dúró. Mo lẹ́nu.
4 hours obi ní wọn lè dúró.
Lẹ́nu that quest, like the Tribe Called Quest. Kí ló fẹ́ lè ṣe ní Star Quest? Like Java, I've got game. I'm from the project and I've got fame. Nobody ever gets no few fun for MTN Project fame. Them say I don dey proud, but God dey wà lẹ́gbẹ̀ẹ́ lọ́lọ́wọ́ tálíkà ló ti kọ̀. Mr. King Kong gbọ́ wọn lẹ̀ mo rí kan. Ó yá làwọn ẹni ní wọ́n sọ káwọn King Kong. I'm good looking, but my waist are so wicked. Pushing you to the wall. What the hell you gonna do? 'Cause she joy don't do. I want to drag when you mean I'm here to do the wrong move. I'm a check back on me, but ó lè tètè mọ́ lára mi. The little package, try the package, ló jẹ́ kí wọ́n jẹ gálà mi. Bílẹ̀, àwọn tiẹ̀ kọ́ sọ fáwọn fílẹ̀. Oh shit. I be one man mopo, I'm all by myself. When I get ready to let the cash is paid by itself.
Ọlámídé rèé o. Ó ní wọn ní dúró.
I'm real. I'm not a fake it's you. Rappers that's been claiming gangster shit, we don't cash you. When they wear it, when they wear it, when I put you. When they walk, while in there, oh yeah, that's true. I go slow, I go faster under any weather. Guess you don't know, I got a monster, I got keep up with that.
Lọ́wọ́ tá a wà yìí, ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, aago 2 lólù lọ́dọ̀ tiwa o. Baltimore làwa wà ní Maryland. Ẹ̀yin tí Naija, agogo 7 lólù lọ́dọ̀ tí. Ẹ̀yin tí UK, agogo 7 náà lẹ́wà. Ẹ̀yin èrò wa ní Ghana, agogo 6 lẹ́wà yìí o. Àwọn tí Houston, Texas, aago 1 ọ̀sán náà wà. Ní Canada ńkọ́, agogo 2 lẹ́wà. Ẹ káàbọ̀ sórí ètò, everybody. Ẹ ní dúró, ẹ̀yin ẹ dúró, ẹ dúró, ẹ mọ́ lọ o.
Mo fi wọ́n sí vibration, I give them sound education. The whole of their generation is nothing but my nation. I'm the president. My solution to the situation, and they show me appreciation, but I'll be like, don't mention. Don't thank me, thank God. I really buy shit, so do better orí ẹ̀ náà. Other boys, them no get liver, so they just them out that town. I'm the last kiss, and you can call me that Sultan. Don't cry me a river, baby. Cry me a
Jẹ́ kán dúró o, jẹ́ kán dúró. Jẹ́ kán dúró, dákun, jẹ́ kán dúró, jẹ́ kán dúró, jẹ́ kán dúró. Díbàǹjìrè ó ní Ọlọ́run má jẹ́ kò ní bàjẹ́ fún wa láéláé. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa.
I need all my concerned people to join me on this track. One, two, three, go. Some people they want make I cry, some people they pray make I die. Why?
Ọlọ́run má jẹ́ o.
Some people dey pray make I slow, some people dey want make I grow. Ọlọ́run máa jẹ́ o. Help me sing it out loud. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún ẹ. Different, different people dey this world. Some don't like me, want to show
The Band lélẹ́yìí o. The Band ó ní kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa.
Tell me why you wanna run me down. Tell me why you wanna see me frown. Tell me why you wanna take my crown. I put me system on a baby crown. I dey wait for the answer. No weapon fashioned against me shall prosper. Some people dey want make I cry, some people dey pray make I die. Why? Ọlọ́run máa jẹ́ o. Some people dey pray make I slow, some people dey want make I grow. Ọlọ́run máa jẹ́ o. Help me sing it out loud. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa. Kò ní bàjẹ́ fún mi o, kò ní bàjẹ́ fẹ́yìn èèyàn wa tẹ́wọ̀n wá.
People acting like they really care. But like me right like they want cut your hair. Like one thing us to always live in fear. All that nonsense we go and forget. What must I do just for you to see? Why can't we all live in unity? We have to be one community. And then we go see how we like to be. Why you dey wait? Answer, answer. Love thy neighbor as yourself. Some people dey want make I cry, some people dey pray make I die. Why? Ọlọ́run máa jẹ́ o. Some people dey pray make I slow, some people dey want make I grow. Ọlọ́run máa jẹ́ o. Help me sing it out loud. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa.
Kò ní bàjẹ́ fún wa o, kò ní bàjẹ́ fún mi. Bàbá onímọ̀ gàyí tún dé. Ọláyínká, Ọláyínká aláti ṣe Akíntúndé, mo rí yín, ẹ káàbọ̀. Dáramọ́lá Morákinyọ̀, mo rẹ́yìn náà o. Orí ètò Ṣọ́wọ́yá lẹ wọlé sí o. Aṣẹ̀kánlu agbami ètò náà ní bíi wákàtí kan sẹ́yìn. Ẹ pẹ́ o, ẹ kú àbọ̀. Ọláyínká aláṣìṣe Akíntúndé, mo kí yín. Dáramọ́lá Morákinyọ̀, mo kí yín. Olúmẹ̀tẹ́ẹ̀n, bá a gbóhùn sókè. Ìyàwó ṣe lélẹ́yìí, Olúmẹ̀tẹ́ẹ̀n. Mo rò pé ẹ mọ̀ pé àwọn mẹ̀tẹ́ẹ̀n náà wọ́n pínyà náà ni. Olú àti Tolú, àwọn náà jọ kọrin, àwọn náà kọ I Catch Code nígbà yẹn. Tọkọ wẹgbẹ́ bítù gbé gbogbo ẹ̀, wọ́n wá pínyà, kálukú wa lọ kọrin. Olú eléyìí ó kọ Yahooze. Friday, Saturday, Sunday. Gbogbo ayé champagne. For everybody. Tẹwàá ọmọge, dem dey shake their body.
All about the Benjamins, baby. Everybody, I say enough easy. Take 'em easy. It's all about the Benjamins, baby. La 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 la. London la kúlé sí, Amẹ́ríkà láti pawó.
Àwọn iṣẹ́ ọmọ gbọ́mọ tíá, àwọn iṣẹ́ ọmọ gbọ́mọ mi. Tó bá ń mú lè gba ìfọ́kẹ́ lọ.
Ìgbà tó ní yìí jáde ńgbà yẹn, ó lé àwọn yòókù wọlé. Tó o bá dé party tí wọ́n bá play Yahuze, wọ́n ti play orin. Hey!
Owó ló sọ̀rọ̀.
Time tó ní jáde ní ọmọ jíìpù jáde o. Ọmọ jíìpù mẹ́ta náà lò náà fi shoot fídíò yẹn gbà yẹn, ó kan ó kan.
Owó ń bẹ lápò mi o, ìdè kó bá mi jó. Owó ń bẹ lápò mi o, ìdè kó bá mi jó. Àṣà ń bẹ lápò mi, jèjì kó bá mi rà. Dọ́là ń bẹ, náírà ń bẹ, kúrújì ń bẹ, pépà ń bẹ lápò mi.
Everything is bad. Àwọn kan, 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 àwọn kan wáyé wá ṣiṣẹ́, àwọn kan wáyé wá jayé, àwọn kan wáyé wá gbowó, àwọn kan wáyé wá ṣayé, àwọn kan wáyé wá ṣayé.
Ó láwọn kan wáyé wá ṣiṣẹ́, àwọn kan wáyé wá gbádùn. Èmi wáyé wá gbádùn ni o, mo wáyé wá gbowó. Ó tún láwọn kan wáyé wá ṣáyó. Ipa wo lẹ́yìn wà, Yahuze? Ayé tó kọrin yìí, $1 is equal to ₦150 nígbà yẹn. Ó ní tóun bá rí $1 million nígbà yẹn, that is 150 million. Dọ́là kan nísìnyí 360 ní. Tó bá rí $1 million, that is 360,000. Ó ga, ó ga.
Àwọn kan, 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 owó.
Ọ̀làdúnwò rèé, ó ní ìkẹtàsí bíi ó ní bó ṣe jẹ́. Ẹ má bínú pé kò clear dáadáa, ẹ bá lò bẹ́ẹ̀.
A wise man who died at the farmyard of a foolish man, e get as e be o. E get as e be, onígbó ṣe jẹ́. Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí wọn o, onígbó ṣe jẹ́.
Ó ní a wise man who died at the back of a stupid man, of a foolish man, e get as e be. Ó ní bó ṣe jẹ́.
Ṣé wọ́n bí mi nílé onígbó ṣe jẹ́? Ọ̀nà tó ní wá fi yọ mí jáde òyìnbó ṣe jẹ́. Àgbà ló mi kò wé tán ẹbí mi kí wọ́n ṣe mí pẹ́. Wọ́n ní kí kọ́kọ́ bá fẹ́ nílẹ̀ bẹ́ẹ̀ kì í dórí ìmọ̀tò. A sì tún dórí ìmọ̀tò àjọ kóńdó làwọn gbọ́dọ̀ lọ.
Ti fẹ́ mi lẹ̀fẹ́, mo sì ti dorí ìmọ̀lẹ̀. Àní àti tún torí ìmọ̀dó, àwùjọ kóńdó la ò gbọ́dọ̀ lọ.
Wọ́n ní bí kókó bá fẹ́ni lẹ́fẹ̀ẹ́, àìjorí mọ̀dò.
Bàbá tún dá àwùjọ kóńdó.
Tá a bá jorí mọ̀dò, a gbúdọ̀ lọ sáwùjọ kóńdó. Tá a bá wà lọ sáwùjọ kóńdó ńkọ́, àbá bára wa láwùjọ kóńdó, àmọ́ wọn ara ẹni ní o. Orlando bá rẹ̀ lẹ́wọ̀n, Ọlọ́run náà ló tún yọ ìgẹ́dà síbí.
Torí ìmọ̀dó, mo tún ti dá àwùjọ kóńdó. Mo tún dá àwùjọ kóńdó, mo tún débẹ̀, Olúwa tó kó mi yọ. Ọ̀nà dà, káwọn lọ́tẹ̀ máa yìnbọn jẹ́ ó, bàbá fẹ́ tèmi lọ́wọ́ lọ́wọ́. Yọlá ọjọ́ kàmọ́dì mi, mo kí ẹ kú ewu.
Ní báyìí, aago 1 kọjá ìṣẹ́jú 12. A ní ìṣẹ́jú 18 sí lórí ètò tá a fi máa gbádùn ara wa. Ìgẹ́ta sí bí ó ní bó ṣe jẹ́ Orlando wọ̀. Àwọn P Square ni mo pè wọlé yìí o, kẹ́tọ́ pínyà. Wọ́n ní Busybody, Busybody rèé.
When I first saw her, she was looking like an angel. She popping at me mind like a dynamite. She flashed like a lighter in any candlelight, and then she said, "Yeah, you know, so when you move your body, hold on tight. Make you no try to hurt nobody, make you no watch yourself. I make it pick up, pick up, I'm on your love we fight." And then she said,
But you know say if I give you body, body, you go search it, search it. You no go fit run me in my seat, 'cause you go lose control. Hey,
oh, oh, oh. Put your busy body, you go search it, search it.
body,
You go sleep, I no go lose control.
You go lose control.
I no go lose control.
You go lose control.
I go tell you all the way I got you to the break of dawn. You go lose control. Busy body,
oh, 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 oh.
If I catch you, I go tell you all the way I got you to the break of dawn. You go lose control. Busy body,
oh, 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 oh,
Let me say ready or not, here I come, you can't hide. 'Cause if I catch you, I go take you slowly.
You can run away. I will do my way, oh baby, ooh baby. I will take off my clothes and get ready for you. Anywhere you go, I will be right there, oh baby, ooh baby. I will take my time, get down for you.
I love the way you move your bum bum, baby. You make me really wanna touch your waist.
Busybody lẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o, àwọn P Square.
But you know say if I give you body,
Mo ní tẹ́gbẹ́ bá ń lọ dáadáa tí wọ́n àti ìdára wọn rú, ẹ máa máa gbórúkọ wọn. Ìgbà táwọn ọmọ ìyá méjì, ọmọ bàbá méjì tó wà papọ̀ lẹ̀ ń gbórúkọ wọn o. Wọ́n ti wá pínyà. Kí ló pín wọn níyà? Sówó ni àbóbìnrin? Ẹ̀mí ọmọ o, ẹ má bínú. Ọlábọ̀dé Quadri, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá wa náà ń kọ́ àti Davido, ẹ káàbọ̀, mo rí yín. Busybody rèé.
P Square, CC, we run things, things the wrong way. Hook up in the club, give them a run, give them a jump. We be dead and P Square, CC, we run things, things the wrong way. Hook up in the club, give them a run, give them a jump.
But you know say if I give you
You no go fit run the MIC 'cause you go lose control. Hey, oh, oh, oh. Put your busy body, body, soji, soji.
You still run the MIC, I no go lose control. Girl, I no go lose control.
Lose control. I go turn you on when I got you to make
Ẹ ṣe P Square, ẹ ṣeun, ẹ ṣeun.
Busy body.
Ee, ẹ jẹ́ gbélé ìpolongo náà pé Polongo, polongo rèé.
I go turn you on.
Mad Melon àti Monte Black rèé, àwọn náà kọ́ polongo, àwọn tó kọ Danfo Driver. Ìgbà tó kọ́ ní yìí ni ijó tó pè ní gàlàlà ló jáde. Gàlàlà, wọ́n máa yọ ọ̀sẹ̀ bí ẹ pé òun yọ ọ̀sẹ̀ nínú gọ́tà. Polongo tí a jẹ́ dẹ́gọ́wùn tí a jẹ́ continuously. Kẹ́ tó wùdí ara yín, ẹjẹ́ pàlájì Síkírù Àyìndé Barrister wọlé.
Mùráyé mo sábàyé. Àyìndé mùráyé mo sábàyé o. Mùráyé mo
Olóògbé Aláàjì Síkírù Àyìndé Barrister.
Mùráyé mo sá ẹ̀rù máa ń bà mí ìbùnú rẹ̀ ọmọ àdámọ̀. Mùráyé mo sábàyé. Mùráyé mo sábàyé o.
Mùráyé mo sábàyé.
Mùráyé mo.
Emmanuel Dáre Ọlábísóyè, mo rí yín o, ẹ kú àbọ̀. Emmanuel Dáre Ọlábísóyè, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o.
Mùráyé mo sábàyé. Ọlọ́run bá lórúkọ tó dá o kó tó sọ fáyé láyé ń jẹ́ ó jàre.
Eh? Pọ́pẹ́ nìkan ní bàbá òkè akátàkìtì.
Àtọ́ bàbá o, mọ́pẹ́ nìkan ní bàbá o.
Òkè akátàkìtì. Dèdè dandan dèdè dandan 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 dèdè.
Orúkọ lọ́wọ́ ọba ní yàrá ìjà láìlú wá ìlú ọ̀bà lọ́la o.
Síkírù Àyìndé Barrister rèé o, bàbá wa tó dolóògbé.
Wáìlú ló ṣẹ̀dá ẹ̀ kò sí igbó jàre. Nínú ayé lágbègbè ọ̀pọ̀. Wáìlú ló ṣẹ̀dá ọ̀wọ́ sáyé o. Nínú ayé lágbègbè àwọ̀. Tó ní ilé ṣe fi ṣe ọlọ́run ọba rẹ̀ ni. Igi
Ọjọ́ ń rebi àtiwọ̀, òòrùn rebi àtiwọ̀, ọjọ́ rebi àná.
Òpin dọ́gba ní o.
A ní bí ìṣẹ́jú 10 sí i lórí ètò yìí. Mo sì láwọn orin kan mo fẹ́ play kó tó di pé ìṣẹ́jú yìí lọ.
Wọ́n dẹ́nu táwọn fi ń jẹun, òun náà ló.
Love me jẹ́jẹ́, love me tender. Ṣèyí Sódì ìmúlẹ̀ lẹ́yìn o. Síkírù Àyìndé Barrister, ẹ bá gbóhùn wálẹ̀ díẹ̀, ẹ ṣé. Love me jẹ́jẹ́, love me tender. Ṣèyí Sódìmú.
Every day I think of you. Every night I think of you. Every day I think of you. Every night I think of you. Say every day I think of you. Every night I think of you.
Well, I'm here and I take you know I don't drink, I don't smoke. I keep it sober. I be African man, I be exotic lover. Pretty lady, nice to know ya, nice to know ya, nice to meet ya. What's your name? What's your name? Say what? Love me.
Ṣèyí Sódìmú rèé o. Love me jẹ́jẹ́, love me tender, ó rèé.
I'm the bad, bad boy from Nigeria. The baddest boy in this area. You blow my mind with the way you walk it. You blow my mind with the way you talk it. Oh, stop, stop, stop. Love me jẹ́jẹ́, love me tender.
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 You're my sugar, my honey, my tender lover.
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 When you say you love me, I stay forever.
When you say you love me, I stay forever.
When you say you love me, I stay forever.
When you say you love me, I stay forever.
Love me jẹ́jẹ́, love me tender.
Love me jẹ́jẹ́, love me tender.
Love me jẹ́jẹ́, love me tender.
Love me jẹ́jẹ́, love me tender. Every day.
Love me jẹ́jẹ́, love me tender. Ṣèyí Sódìmú eléyìí. N ò ní jó máa lọ bẹ́ẹ̀ torí ọjọ́ fẹ́ lọ. Fẹlá bá a gbórí wọlé o, suffering and smiling.
Oh, oh. You Africans, please listen to me as Africans.
Ẹ bá wa gbọ́rọ̀ bàbá onígbò o.
Africans, listen to me.
Ẹ bá wa gbọ́rọ̀ bàbá 70. Ẹ gbọ́rọ̀ abàmì ẹ̀dá ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà báyìí.
Suffer, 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 suffer for world. Na your fault be that. Me I say, na your fault be that.
Ṣé fault wa wá kọ́ ni?
Oh. Suffer, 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 suffer for world. Na your fault be that. Me I say, na your fault be that.
Àwọn yẹn ti pẹ́ ni ó wá ń skip, ẹ bá gbà bẹ́ẹ̀, ẹ má bínú. A lọ fàáyọ nínú archive wa ni.
Aha. Yeah.
Ẹ gbọ́rọ̀ wọn fagbófagbó, ẹ gbọ́rọ̀ abàmì ẹ̀dá.
To please take your minds out of this musical contraption and put your minds into any goddamn church, any goddamn mosque,
Prophet kan rèé o, prophet kan rèé, Fẹlá Aníkúlápó Kútì.
Including Seraphim and Cherubim. Now, we're all there now.
Our minds are in those places. Here we go. Suffer, suffer for world. Enjoy for heaven. Christians go dey yab. Spirit from heaven knows. Muslims go dey call Allahu Akbar. Suffer, suffer for world. Enjoy for heaven. Christians go dey yab. Spirit from heaven knows. Muslims go dey call Allahu Akbar. Open your eye everywhere. Archbishop na Miliki, Pope na enjoyment, Imam na Baladun. Archbishop na Miliki, Pope na enjoyment, Imam na Baladun. Ra, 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 ra.
Archbishop dey join. Pope dey join. Imam dey join. Brother, wetin you say? Brother, wetin you say?
My sister, wetin you go hear? My sister, wetin you go hear? Archbishop dey for London, Pope dey for Rome, Imam dey for Mecca. Archbishop dey for London, Pope dey for Rome, Imam dey for Mecca. My people dem go dey follow bishop, dem go follow Pope, dem go follow.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún, àwọn èèyàn ti máa lọ sí 30 years o. Ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbọ́.
Dem go juba bishop, juba pope, juba imam, dem go start to yab themselves.
Prophet eléyìí ó ti ríran sọ́jọ́ iwájú. Òun ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ káàkiri àgbáláyé, Nàìjíríà nìkan kọ́ o.
Every day for house, every day for room, every day for bus.
Adéolú Olówó yọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀.
For work, every day for house, every day for road, every day for bus, every day for work. My people, my people, my people.
We now have to carry our mind out of those kind of
My people, we now have to carry our minds out of those garden places back into this physical construction right opposite you. Now we are back here. This is what happens to we Africans every day. Now, what I want to tell you now, na secret o, na confidential matter. Don't tell anybody outside. Na between me and you. Now listen.
Hey, hey.
As I say before, e happen to all of us every day. We Africans all over the world. Now listen.
Every day my people dey inside bus. Every day my people dey inside bus. 49 sitting, 99 standing.
Ṣé bẹ́ẹ̀ kọ́ ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́? Ṣé bẹ́ẹ̀ kọ́ ló ń ṣẹlẹ̀ láwọn African country kọ̀ọ̀kan? Ee, kọ́lọ̀ wọ́n gbà wá.
Water no dey. Dem go reach bed power no dey. Dem go reach road go slow go come. Dem go reach road police go slap. Dem go reach road army go whip. Dem go look pocket money no dey. Dem go reach work wey ready. Every day na the same thing. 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 Suffer, suffer for one, enjoy for heaven. Christians go dey yab, spirit in heaven. Muslims go dey call Allahu Akbar. Suffer, suffer for world. Enjoy
Tósìn Oyètúnjí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ee, aago 2:30 ti lù, ó yẹ ká di kásẹ̀ tó ńlẹ̀, ṣùgbọ́n wọn ò lè kó lórí ètò láì jíjó kábíyèsí o. Ojoojúmọ́ mo gbúdọ̀ jíjó kábíyèsí kí n jó sọ́nà lọ́rùn Ọlọ́run tó fún mi lápá tí mo fi ń ṣe, ó fún mi lójú tí mo fi ń rìnà, ó fún mi létí tí mo fi ń gbọ́ràn, ó fún mi lẹ́nu tí mo fi ń sọ̀rọ̀, ó fún mi lẹ́sẹ̀ mo lè fi jó. Mo lè ṣe má jíjó kábíyèsí. Lẹ́yìn ijó kábíyèsí, ká máa kíra wa pé ká tún pàdé lọ́la ni. Ẹ má gbàgbé o, lágogo 5 nírọ̀lẹ́ òní, ẹ pàdé wa lórí ètò Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Agogo 5 ní Nàìjíríà, agogo 10 ni o. Ní Ghana, agogo 9. Lẹ́yìn tẹ́ wà ní Houston, agogo 4. Ẹ pàdé wa lórí ètò Àyọkà. Ẹ jẹ́ n jíjó kábíyèsí o. Ó yá. Mo lẹ́nu ò lè ṣe má jíjó kábíyèsí. Bí ìbá tún jíjó fọ́lọ́run ọba, ta ni ìbá tún jíjó fún ẹ? Ann Ebu David, ẹ kú àbọ̀. Ann Ebu Davis, mórí yín, ẹ kú àbọ̀. À ń ká ètò wa ńlẹ̀ náà ni o. Ẹ tó bá bóore ọ̀fẹ́ ńkọ́, ó bá dùá o. Ẹni bá bómi ìṣọwọ́, ó bóúnjẹ. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Màmá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹjọ́ ìwà lónìí, ẹ ṣé.
Are you ready? If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder, you tell them say, because Olúwa bless me, oh, fi mí lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, ẹ ṣé. Dáramọ́lá Mọ́rákìyọ̀, ẹ ṣeun o. Tósìn Oyètúnjí, mo kí yín, ẹ ṣé. Ọmọọba Adéèké King, mo kí yín, ẹ ṣé o. Ann Ebu Davis, mo kí yín, ẹ ṣé. Ẹ Kazeem Adérẹ̀mí, ẹ ṣé, àdúpẹ́. Ìyá àdúrà Margaret Adétọ́lá, ẹ ṣeun o. Ọlábọ̀dé Quadri, mo kí yín, ẹ ṣé. Emmanuel Dáre Ọlábísóyè, mo kí ẹ̀yin náà o. Adéolú Olówóyọ̀, mo kí gbogbo yín. Adéwálé Ọlọ́lá, gbogbo ẹ̀ tẹ́ ẹjọ́ ìwà lónìí, adúpẹ́ lọ́wọ́ yín o. God bless you. Agogo ayọ̀ ló máa máa ró ń lé kálukú wa. Agogo ayọ̀ ló máa máa ró ń lé tèmi. Agogo ayọ̀ ló máa máa ró ń lé tiyín. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa máa bára wa. Tó bá di aago 5 lónìí, ẹ pàdé wa lórí ètò Àyọkà. Ìwé táǹkà ògbójú ọdẹ nínú igbó Olódùmarè ní o. Ògbójú ọdẹ nínú igbó Orúnmọlẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mercy Nnamdi Gbénga Ṣówùmí, ọmọ Ìgbò tó fẹ́ Yorùbá, ẹ kú àbọ̀ o. Ẹ̀ṣẹ̀.